Látàrí ètò ààbò tó mẹ́hẹ ní ilẹ̀ Yorùbá, ìyẹn ìjínigbé àti ìpànìyàn, títí tó fi di pé wọ́n pa odidi ọba àlàyé mẹ́ta ní ìpakúpa. Igbákejì alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọba orílẹ̀ Ìgbọ́n ti ìlú Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn kábíyèsí ọba Francis Alao, ó mà ti bu ẹnu àtẹ́ lu ìròyìn tó ń lọ ní ìgboro wípé àwọn ọba àwọn ti pa ìṣẹ̀ṣe tì ló jẹ́ ká máa pa àwọn nípakúpa, tí kábíyèsí sì jẹ́ kó dimọ̀ pé òun gẹ́gẹ́ bí ẹnìkan wà tí ọ̀pọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn kò pa ìṣẹ̀ṣe tì o, àwọn sì ní ìjẹun àgbà ilẹ̀ Yorùbá lára, tó sì kéde wípé láìpẹ́ gbogbo àwọn ọba ńlẹ̀ Yorùbá àwọn yóò gbé ìgbésẹ̀ ńlá lórí ètò ààbò tó mẹ́hẹ̀, pàápàá bí wọ́n ṣe ń pa àwọn ọba akẹgbẹ́ àwọn ní ìpakúpa. Ẹ rántí pé gbogbo ilẹ̀ Yorùbá ló mìtìtì lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí wọ́n fẹ̀mí ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ńlẹ̀ Yorùbá ṣòfò, ìyẹn Onímọ̀jọ ti ìlú Ìmọ̀jọ Èkìtì, Ẹlẹ́sùn ti ìlú Ẹ̀sùn Èkìtì, Oníkòró ti ìlú Kòró níjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n pa àwọn kábíyèsí túẹ́ bí ẹni ń pa ẹdìyẹ. Nínú ọ̀rọ̀ tó sọ, ọba Francis Alao ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ó ní òun gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo ọ̀nà téèyàn fi ń dáàbò bo ara èèyàn lọ́nà ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe iná sì wà sẹ́pẹ́ lọ́wọ́ òun tó ń lò ó. Ó ní ṣùgbọ́n kí gbogbo ọmọ Yorùbá lọ mọ̀ wípé bí nǹkan ṣe rí láyé ọjọ́ sí àti 40 ọdún sẹ́yìn ló ti yàtọ̀ lásìkò yìí o. Ó ní gbogbo àwọn ọba làwọn ti fẹ́ẹ́ di irinṣẹ́ lásán lọ́wọ́ àwọn olóṣèlú. Ó lásìkò ètò ìdìbò ni wọ́n ń lo àwọn bó ṣe lu àwọn. Ó ní láyé ọjọ́ sí èyí kò rí bẹ́ẹ̀, àwọn ọba ló ń ṣàkóso. Ó ní ṣùgbọ́n nígbà tí ọ̀làjú ti dé, tí ètò ìjọba ti yíwọ́ padà, ó ní àwọn olóṣèlú náà ti ń ṣe àwọn ọba níṣekúṣe. Kábíyèsí wá jẹ́ kó di mọ̀ o, ó láwọn ọba àwọn yóò gbé ìgbésẹ̀ ńlá lórí bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn ṣòfò báyìí. Ó lóun ti bá kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, kábíyèsí ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ó lóun ti bá kábíyèsí sọ̀rọ̀, àwọn ti sọ̀rọ̀ lórí táwọn máa ṣe, tó sì ní láìpẹ́ yìí àwọn yóò ṣe ìkéde àti ìgbésẹ̀ ńlá tó lágbára lórí àwọn ajínigbé tó fẹ́ máa fi ẹ̀mí àwọn ọba ṣòfò báyìí àti tó ṣe fẹ́ máa pa gbogbo àwọn ọmọ Yorùbá. Ní báyìí o, ọba Francis Alao, kábíyèsí ọba orílẹ̀ ilé Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, ó ti ní káwọn ọmọ Yorùbá lọ fọkànbalẹ̀ o. Ó ní láìpẹ́ yìí àwọn ọba àwọn tí ń forí korí, àwọn tí ń fikùn lukùn, àwọn yóò jáde sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ ńlá táwọn yóò gbé lórí ètò ààbò ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ̀ lásìkò yìí.